Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin àmì bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ mà káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ̀ sí fi gbọ́ wa mà ní di bákan náà, ojú tẹ̀ tí fi wá fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá rírun gbé sọnù bí ò ṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. I laugh in Spanish. Mo rẹ́rìn-ín ìgbà Spanish. Bẹ́ẹ̀ ni o, ǹjẹ́ ẹ ti gbọ́? Èé, òwe Yorùbá kan tó sọnù ọ̀rọ̀ tó ní ẹni Ọlọ́run ò mú ló lè mú kò tí ì dá. Ó dàbí pé a fẹ́ lè sọ pé ẹni tí Fúlàní ò lè jí gbé, ó dà pé kò fẹ́ sí lórí ilẹ̀ mọ́ báyìí o. Ah! Fúlàní tó ń jí kíní APC gbé, administration APC tó ń jí gbé, director administration of APC for APC wọ́n jí gbé, Fúlàní tó jí brigadier general gbé. Ah! Náà wọ́n tún ti ṣiṣẹ́ wọn. Èmi sọ fún yín pé ẹni tí Fúlàní ò lè jí gbé, ah, wọn ò tí ì bá pàdé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Hey, mo ní kẹ́ jáde wá wo èèmọ̀ lórí ta Fúlàní mà tún ti gbé agbẹjọ́rò. Hey, lọ́wọ́lọ́wọ́ báyìí, Fúlàní ti jí agbẹjọ́rò gbé, ajìjàngbara Mike Ozekhome. Hey, ó ti wá tẹ̀ lórin Ayéfẹ́lẹ́ o. Agbẹjọ́rò tó jí gbé ti wá tẹ̀ lórin Ayéfẹ́lẹ́. Ó ti wá sọ òun ojú mi rí ẹnu mi kò lè sọ. Tí gbogbo yóò bá gbàgbé, tẹ́ ẹ bá mọ Mike Ozekhome, bẹ́ẹ̀ ni Mike Ozekhome, lọ́ọ̀yà ni o, agbẹjọ́rò gidi tó dà tó tún wá jẹ́ ajìjàgbara. Ṣé ẹ rí Mike Ozekhome ní àwọn Fúlàní jí gbé. Ẹ wá wo bó ṣe ń bọ́ ní ohun tí ojú ẹ̀ rí. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ara ariwo tá à ń parí o, ariwo tá à ń parí o. Ìgbà tó ń ṣẹlẹ̀ sọ́mọ mẹ̀kúnnù, wọ́n ṣe gbígbọ́ ṣaláìgbọ́, níṣẹ́ ló mú ìdákẹ́ sí i. Wọ́n rò pé ẹ wọ́n ní ẹ they will find something to do. Now ó ti wá ṣẹlẹ̀ sí àwọn gangan, pìtìpìtì tí wá ń dé bá àwọn gangan. Bẹ́ẹ̀ ni kò tí wọ́n tẹ̀ tí àwọn Fúlàní ti àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé ti wá upgrade. Wọn ò gbákùṣẹ́ mọ́. Wọ́n mọ̀ pé tó bá gbákùṣẹ́, waste product ni. Àwọn olówó yẹn lọ́dẹ̀ wá ń jí gbé back to back, torí wọ́n mọ̀ pé àwọn yẹn máa rówó tó máa fún wọn. Bẹ́ẹ̀ ni àwọn olówó ló ń jí gbé sí yìí. Ẹ̀yin ní ẹ̀wò ìgbà tó gbé ẹni tó kú yìí, tó kú sàhámọ́ wọn, tó dẹ̀ sọ 50 million. Ẹ̀ tí wọ́n ìgbà tó gbé general tó sọ 400 million. Ìran akúṣẹ̀ mélòó lọ gbé tó fẹ́ rírú ẹ̀ sọ? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìbéèrè tèmi wá ni pé ọjọ́ wo ni Nàìjíríà fẹ́ bọ́ lọ́wọ́ ogun ajínigbé tó wá sọ orílẹ̀-èdè Nàìjíríà di business center? Ọjọ́ wo ni Nàìjíríà fẹ́ bọ́ lọ́wọ́ ogun agbésùmọ̀mí àti Fúlàní? Elédùà nìkan ló lè gbà wá. Ṣùgbọ́n ṣé ẹ fẹ́ gbọ́? The only solution tó jẹ́ pé ó lè mú àlàáfíà wá ni pé kí Ọlọ́run tètè máa bá wa sọ fún àwọn olórí Yorùbá, àwọn olórí wa pé ṣe rí o, solution to your problem is Nigeria is that divide the country. Bẹ́ẹ̀ ni pé kí wọ́n pín orílẹ̀-èdè. Nípasẹ̀ ṣíṣe bẹ́ẹ̀, àlàáfíà lè wá. Ìyẹn nìkan ní àtúrí o wípé the best solution, because tó o bá fọkàn sí pé èèyàn kan ló máa gbà wá, ó ti tán lẹ̀ o. Torí èmi mọ̀ pé tóníkálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ máa rí wípé wàá lè defend ìlú ara wọn. Ẹ máa rí pé oníkálukú á lè fight fún ìlú ẹ̀. Ẹ nílé gbóhùn ajínigbé náà. Ẹ sọ fún mi, kódà níbi tá a bá dé kọ́ declare Yorùbá nation, ẹ máa rí pé gbogbo àwọn sójà wa, àwọn agbófinró wa, wọ́n ti wà ní kalẹ̀, wọ́n ti wà ní kalẹ̀. Kọ́kọ́ declare ni, ẹ mọ̀ pé òmìnira Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá ti gbáradì. Yorùbá kúrò ní ẹni tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rò pé ẹ báwo la ṣe ṣe ohun gbogbo ló ti létò. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mike Ozekhome. Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé Yorùbá máa ń sọ pé ajá tó wọlé ẹkùn tó bọ̀, ó yẹ kó kí Kú oríire. Òun ló mọ ohun tójú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, òun ló mọ ohun tójú ẹ̀ rí. Kódà wọ́n tún fi ránṣẹ́. Òun gan pàápàá ní iṣẹ́ tí ó fẹ́ jẹ́. Òun gan ní ọ̀rọ̀ tó fẹ́ sọ fún ọmọ Yorùbá, nítorí pé ṣẹ́rí ẹni àrà tójú ẹ̀ paraba nínú oko ni kò máa ní báwọn bọ́ba kò so. Bẹ́ẹ̀ ni kò ní bá wọn dábàá àti bọ́ba kò so láì. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń tò tẹ̀lé àwọn olóṣèlú, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ lọ níbi pé pẹ́pẹ́ sí o, ṣẹ̀rí election 2027 tẹ́ lọ múra rọ́ọ̀dì election 27 27, ẹ gbọ́rọ̀ o. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ẹ wá gbọ́, ẹ fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀, ẹ mọ̀ pé mẹ́wàá run rẹ́rẹ́, ó ti run tó fi lè. Ẹ má gbàgbé o wípé Ẹniọlá Ọ̀jájúní, ṣé ẹ mọ̀ pé ká sọ wípé ó sì ní ohun tó fẹ́ ṣe láyé ni o, lórí ṣe yọ tó lọ tó bọ̀. Ṣé wá rí Mike yìí náà, tá a bá sọ̀rọ̀ pé òdíje dupò kan, ó ti jáde tó ti dupò kan rí ní Nàìjíríà yìí. Mike yìí ó ti jáde gẹ́gẹ́ bí olóṣèlú, ṣùgbọ́n ìbéèrè mi ni pé ó ṣe wá jẹ́ wípé ẹ̀yin náà làwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ wá rí gbé, wọ́n wá rí yín gbé pìkìpìkì anyhow, láti fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sẹ́ni tí Fúlàní ò lè gbé. Ẹ wo bó ṣe kọ́kọ́ mú wọn o. Ìgbà tán máa kọ́kọ́ mú wọn lásán, níṣe ni wọ́n di kí ni, wọ́n wa mọ́tò mọ́lẹ̀ dè wọ́n mọ́nà ni, tó jẹ́ wípé wọn ò jẹ́ kí wọ́n lọ rárá rárá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé driver yẹn jẹ́ driver tó jẹ́ pé ó strong gan, ó ṣàgbìyànjú gbìyànjú láti rí i pé òun dóòlà ọ̀gá ẹ̀. Jẹ́rí bó ṣe ní kí driver òun turn back, tó ti rí i pé kíní ti fẹ́ yíwọ́ o, ó lè tiẹ̀ ló pè wọ́n. Lójijì wọ́n kàn nàbọ̀ sí ọ̀gá gangan ni pé wá ń bí, má gbèsè, tó o bá gbèsè ikú ni, kì í ṣàrùn. Kíá lọ̀gá gan rọ̀. Lójijì bí wọ́n ṣe lé ọ̀gá àtọmọṣẹ́ bọ́lẹ̀ nu mọ́tò nìyẹn o. Lọ́ bá mú ọkọ̀ náà, wọ́n yìnbọn sí táyà rẹ̀ láti jò ó. Lọ́ bá mú èyí driver èyí tó jẹ́ Chinedu, lọ́ bá dì í dì í dì í láì ṣe ẹran, wọ́n dì wọ́n sọ sínú boot. Lẹ́yìn náà lẹ́yìn ṣe wá gbé ọ̀gá gangan lára, wọ́n sọ òun náà sínú mọ́tò wípé ó yá, let's go there. Bẹ́ẹ̀ ṣe mú ni. Ṣẹ́rí ibi tí wọ́n ṣe gbé wọn sínú ọkọ̀ títí wọn nìyẹn, ìyẹn ọkọ̀ táwọn ajínigbé gbé wọlé. Bẹ́ẹ̀ ṣe ń wà wọn lọ nìyẹn pẹ̀lú orí Mike ní títẹ̀. Wọ́n tẹ orí rẹ̀ rì mọ́lẹ̀ ni débi pé wọ́n pẹ́ ó tún jẹ́ kó de ojú ẹ̀, kò lè ráyè gbórí sókè. Níbi tí wọ́n ti ń lọ, ibẹ̀ làwọn ọlọ́pàá ti pàdé wọn o. Bọ́lọ́pàá ṣe pàdé wọn báyìí, ẹ́ ìkan lára wọn bá ní à, ọlọ́pàá rè, ọlọ́pàá rè, ó ní kó má worry, àwọn máa ṣe kí ni, àwọn máa kojú wọn, kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ẹ má jẹ́ tọ̀ yìí. Bó ṣe bọ́lẹ̀ tí àwọn ọlọ́pàá nìyẹn, ó di tàtà tàtàtà ni wọ́n bá kó bọ́ bora wọn, ọlọ́pàá àtàjínigbé. Bí wọ́n ṣe kojú ọlọ́pàá, bẹ́ẹ̀ náà ni wọ́n fi mọ́tò wọn sáré pẹ̀lú gbogbo ìjàkadì. Wọ́n tún pa lára àwọn ọlọ́pàá ọ̀hún náà. Ẹ wo, à ń sọ fún yín wípé ṣé bí à ń pariwo, ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká bọ́, ẹni eré ni Yorùbá. Ẹ jẹ́ ká ronú. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o la fi sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.